Ọmọkùnrin kan màrè ló tún ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Túndé Ọ̀nàkọ̀yà lórúkọ rẹ̀ ń jẹ́. Ọmọkùnrin yìí ló ti break Guinness Book of Record nínú ẹni tó ń play chess jù ní gbogbo àgbáláyé. Fódìndí ọjọ́ 3 ló fi play chess yìí, ó sì ń borí lórí gbogbo chess tó ń play. Ó ń play gbogbo ẹ̀, 58 hours ló fi play ẹ̀. Ó tún ní pé òun á tún fi wákàtí 2 lé kó pé 60 hours. Babátúndé Ọ̀nàkọ̀yà, ó kú oríire. Nígbà tí ikọ̀ Elétí Ọ̀fẹ́ débẹ̀ tá a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní pé eléyìí kì í ṣe torí tòun nìkan. Ó ní pé torí pé gbogbo ọmọ àgbáyé ni, gbogbo àwọn ọmọ tó ti gbàgbé ẹ̀, gbogbo àwọn ọmọ tó wà lójú títì tó yẹ kí wọ́n lọ ṣiṣẹ́ àbí kí wọ́n lọ sílé ìwé tí wọn ò ní àǹfààní láti lọ sílé ẹ̀kọ́. Ó ní àwọn lòun fẹ́ dìde ìrànlọ́wọ́ fún láti ràn wọ́n lọ́wọ́ lónípòjípò. Ó ní tóun ti wá sí ìlú òyìnbó, ó ní kókò tí ì ju ọdún 2 lọ. Ó ní pé gbogbo ọjọ́ ayé òun, Nàìjíríà lòun ti lò, ìyẹn ní ìlú Èkó. Ó ní òun rí wàhálà tí àwọn ọmọ kékeré ń fojú winá láti lọ sílé ẹ̀kọ́, ó jẹ́ ìnira. Àwọn ọmọ ẹ̀mí àṣàbólà lọ́wọ́ à ń ṣe ń títì. Ó ní àwọn ẹ̀mí á máa tọrọ owó. Ó ní pé ṣé ẹ mọ̀ wípé wọ́n ní nǹkan tó lè fọjọ́ ayé wọn ṣe ni, wọ́n ì ní nǹkan pàtàkì tó lè fọjọ́ iwájú wọn ṣe. Ó ní pé tí wọ́n bá fún wọn ní àǹfààní láti kàwé ọ̀fẹ́, ó ní pé ó ṣeé ṣe kí àwọn ọmọ yìí jẹ́ èèyàn pàtàkì fúnra wọn lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ kí a ràn wọ́n ọmọ yìí lọ́wọ́ láti kàwé, láti jẹ́ kí wọ́n rí ohun tí wọ́n lè ṣe, kó sì lè mú ohun àmúyẹ pàtàkì jáde kúrò nínú ayé wọn wá káàkiri gbogbo àgbálá ayé. Ó lóun tó fẹ́ fi dá wọn lójú wípé wọ́n ní àǹfààní láti ṣe irú iṣẹ́ oríṣiríṣi, irú iṣẹ́ tó bá wù wọ́n, wípé ìmọ̀ chess tóun mọ̀ yìí, òun yóò fi kọ́ wọn, òun yóò sì jẹ́ kó mọ̀ wípé iṣẹ́ yìí kò tí ì pín síbì kan, wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé wọn ni. Ó ní nítorí pé ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, kìkì ẹni tó bá forí tì dí òpin. Ó nítorí chess yìí, ó ní àmì, ó sì ní ìtọ́ni. Ó ní bó ṣe lè tọ́, bó ṣe lè tọ́ náà, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé ẹ̀dá. Ó ní fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá kí ń play chess, ó ní ẹ má bínú. Ó ní pé torí pé chess tí òun mú dání yìí tó jẹ́ queen yìí, ó ní pé ó sọ ìtàn nípa àwọn ọmọ Áfíríkà. Chess yìí ń sọ̀rọ̀ nípa ìforítì, ìforítì gangan kẹ̀ ló láyé. Ó ní ọ̀tọ̀ọ̀tọ̀ nínú gbogbo làálàá kòókòó jọjọ ẹ̀. Ó ní ìforítì gangan òun ló máa jẹ́ kó dúró di òpin, òun ló máa jẹ́ kó dolúborí. Túndé rè ló ń play chess pẹ̀lú àwọn òyìnbó yìí. Gbogbo àwọn òyìnbó tó ń bá play chess yìí, bẹ́ẹ̀ náà ló lù wọ́n àlùbọ́lẹ̀. Bó ṣe ń bá wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ló ń gbé ewúro sí wọn lójú. Bó ṣe ń lù wọ́n náà ní gbogbo wọn ń rí bí ọlọ́wọ́ dán, wọ́n sì ń gbawọ́ lọ́wọ́ rẹ̀, wọ́n ń bọ̀ lọ́wọ́, wọ́n ń kí dáadáa wípé ah, ẹni yìí ó gbọ́ tinú tẹ̀yìn. Ó fi ń wọn gbogbo wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan wípé ẹran tí wọ́n fà tí ò já, òun ló ń pè ní nọ́mọ̀. Ọmọ Yorùbá àtàtà lòun. Nàìjíríà to the core. Ó ti wà ní ìta níbí báyìí, ó ti ń play chess ẹ. Gbogbo àwọn èèyàn sì ń wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan ní ìletò ní ìletò káàkiri. Gbogbo àwọn èèyàn ń wá, wọn wá bá ń play chess ẹ. Bẹ́ẹ̀ náà ló lù wọ́n lálùbọ́lẹ̀. Túndé dúró síta, ó sì jókòó síta, ibẹ̀ ló ti ń tà ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Àwọn tó lórúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà lọ kí wọ́n, lọ kí níbẹ̀ bíi Adékúnlé Gold, David ọmọ Adélékè tí gbogbo ayé mọ̀ sí Davido, His Excellency Governor Sanwó-Olú àti Tony Elumelu. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ kí, wọ́n sì gbà níyànjú wípé máa ṣe bó ṣe ń ṣe, ọmọ ọkọ nìyẹn. Nítorí ẹnìkan tó ti ṣerú kinní yìí rí, 56 hours ní òun ṣe. Òun wọ́n sọ wípé òun á tún fọba lé, òun á ṣe 60 hours láti jẹ́ kó mọ̀ wípé àjùra wa lọ ti jàkadì kọ́. Nǹkan tí mo fi nífẹ̀ẹ́ Túndé Ọ̀nàkọ̀yà ni wípé kò gbàgbé ìdánimọ̀ rẹ̀. Kí ni ìdánimọ̀ rẹ̀? Ìdánimọ̀ rẹ̀ ní fìlà tó dé sí ẹ̀gbẹ́ kan. Ó fi ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ọmọ Yorùbá àtàtà lòun, Yorùbá to the world. Ó sì jẹ́ ẹni tó fẹ́ràn láti máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi kí Túndé Ọ̀nàkọ̀yà, nítorí wípé kò bọ ojú Yorùbá jẹ́, kò sì fi mú wa bólẹ̀. Ọmọ àmúyangàn ní Túndé jẹ́ fún ìran Yorùbá. Gbogbo bí àwọn ènìyàn ṣe ń dẹ lárayá, bẹ́ẹ̀ ló ṣe ní pé kó máa play orin tó jẹ́ pé orin tìbílẹ̀ wà, orin tó jẹ́ pé àwọn ọmọ Nàìjà, tó jẹ́ pé àwọn hip hop star wa ló kọ́. Ó ní kó máa play Portable, Wizkid, Ọlámídé, Davido, Adékúnlé Gold, onírúurú àwọn orin tó jẹ́ ọmọ Nàìjà ló kọ́. Òun ló bẹ̀rẹ̀ sí ní kó máa play fóun. Ó ní pé torí pé tóun bá ti ń gbọ́, òun ló máa ń ginger spirit òun, òun ló máa ń jẹ́ kí òun máa dùn, òun ló máa ń jẹ́ kóun máa ronú. Òyìnbó tó wà níwájú rẹ̀ yóò fẹ́ gbà fún un. Ó bá play títí títí títí, ó tún tó bí wákàtí 10 tó ti jọ ń play, kò fẹ́ gbà fún rárá. Àmọ́ wọ́n jọ wà, wọ́n jọ ń ta ni. Bó ṣe ń gbé Túndé Ọ̀nàkọ̀yà sókè ní Túndé ń fẹ̀yìn ẹ̀ jọlẹ̀. Ó ní pé òun ò ní gbà rárá, àní pé kàkà kọ́mọdé pamíláyò aṣòjóró. Túndé Ọ̀nàkọ̀yà sì fún lésì wípé gbọ̀ràngbọ̀ràn ni bàbá fi ń jọmọ lọ, ohun tí bàbá fi ń jọmọ lọ kò ń fi lọ́mọ lọ́wọ́. Ó wòye pé ìyà yìí pọ̀, ló bá ṣe omi mu. Ó ṣe omi mu bí ẹni tó lu mágùn mọ̀ ní kíkí ló dé. Ó dẹ̀gbà fọ́gà ẹ̀ kò lè rọ́nà lọ. Túndé Ọ̀nàkọ̀yà kọ̀ rọra sulẹ̀ ní ìbẹ́ni pé òun ò mọ nǹkan kan, ó sì ń kóyà fún bítìn gidi.
Ká kí Túndé Ọ̀nàkọ̀yà congratulation fún àṣeyọrí iṣẹ́ tó ṣe.
Túndé Ọ̀nàkọ̀yà, kú iṣẹ́ takuntakun, ọmọ ní ẹjọ́.